Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí o bó o ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tẹ́ wà níbikíbi tẹ́ bá ti ń wò wá. Àwọn ọmọ Yorùbá aládé, mo rò pé a ti wo dáadáa tí bàbá wa Sunday Igboho ṣe ní inú channel wa ìta fi síta. Wọ́n fún gbogbo àwọn ọmọ Yorùbá tí ebi ń pa, wọ́n fún wọn ní nǹkan. Bákan náà ni pé wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n jí gbé, lórí àwọn tí wọ́n arrest, tí wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n bá wọn bá sọ̀rọ̀, wọ́n bá jóyè sọ̀rọ̀, wọ́n bá wọn lẹ́nu lẹ́nu nílẹ̀ Yorùbá sọ̀rọ̀ pé kí wọ́n wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n arrest lórí ọ̀rọ̀ pé wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation. Láàárọ̀ lọ́sàn-án yìí, tó rọ̀sán láwà wà báyìí nísìnyí, àárọ̀ láti ṣe ìta ṣe sẹ́yìn. Lọ́sàn-án yìí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, nígbà tí wọ́n gbà lọ gbàbọ̀, tí wọ́n sì rí i pé Yorùbá ò ní olùrànlọ́wọ́ kankan lẹ́yìn Ọlọ́run, tá à ní ẹnikẹ́ni tá a lè gbójúlé yàtọ̀ fọlọ́run nìkan, wọ́n wá wò pé ìyà ò lè máa jẹ́ Yorùbá lọ báyìí, Fúlàní ò lè máa pa wá báyìí. Kí ni wọ́n wá ṣe? Wá ló dáa, ẹ̀yin àgbààgbà, fún àpẹ fún torí ariwo táwa ti ń pa látọ̀sẹ̀ 2 sẹ́yìn, àwọn náà wá wò pé lóòótọ́ ṣàtìẹ̀ ni, ṣebí Yorùbá ṣáà ní nǹkan tí wọ́n fi ń ṣagbára láyé àtijọ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin lọ́balọ́ba, ẹ fún wa láyè, ẹ gbà wá láyè láti máa fi orò lé àwọn Fúlàní gbogbo gbà. Ẹ gbà wá láyè pé ní gbogbo ìgbà, yàtọ̀ fún ọdẹ àti fìjìláńtẹ́ àtàmọ̀tẹ́kùn nǹkan, ẹ jẹ́ ká máa fi gbòòrò gbé wọn. Ẹ̀nà bá sì fi gbòòrò gbé nílẹ̀ Yorùbá, gbogbo wa náà ti mọ tí ó padà ṣẹlẹ̀. Nígbà tí wọ́n bá dé àdúgbò lágbájá, tí wọ́n rí pé orò ń ké lọ́tùn, orò ń ké lósì, tí wọ́n dàdúgbò tàmẹ̀dù, tí wọ́n rí pé àwọn náà ò sùn, àwọn gbọ́ wúnúwúnúwúnú kan, tán sì ṣe tán halẹ̀ mọ́ ará àdúgbò táwọn yẹn náà tán yọ sí wọn lódìdí, wọn á mérí. Ní táwọn ará bí ìró ní tí wọ́n fi pe àwọn lọ́balọ́ba, lóyèlóyè, àwọn ládéládé nílẹ̀ Yorùbá pé ẹ jẹ́ a máa dáná fáwọn Fúlàní yìí. Ó tó gẹ́, ó tó bẹ́ẹ̀, èyí tí wọ́n ń ṣe èyí tí tó gẹ́. For the first time, mo rí tí àwọn kan dìde tí wọ́n sọ̀rọ̀ ní sọ̀rọ̀ páwọn wà concern lórí ìyà tí Fúlàní fi ń jẹ Yorùbá. Torí oríṣiríṣi ló ń lọ tá a gbọ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀. Kódà àwọn ọba ò comment débi pé jòyè ó sọ̀rọ̀. Ká tó ṣẹ̀ wá sọ pé àwọn governor lọ́hùn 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 tó jẹ́ pé inú ààfin làwọn wà tán ti ń gbádùn. Àbí? Èmi ò tí ì rí Fúlàní tó fẹ́ lóun gbójú gbóyà governor's house ló kàn tóun ti fẹ́ lọ jà, tóun fẹ́ lọ jí wọn gbé. Ó ti mọ̀ pé ajá tó relé ẹkùn ni á fẹ̀jẹ̀wẹ̀. Bẹ́ẹ̀ ni, àbólógbò tó fojú dun kìnìún, pẹ́rẹpẹ̀rẹ nìyí ó fàya.
Kò sí bọ́n ṣe lè ní wèrè tó, wọ́n mọ̀ pé àwọn ò jẹ́ dé government house. Àbí kí wọ́n wá bùṣe gàdà kí wọ́n ní governor's office ló kàn fáwọn. Gbogbo àwọn gómìnà yìí ni wọ́n mọ̀ pé àwọn safe. Púpọ̀ nínú wọn làwọn ọmọ wọn ò dẹ̀ sí Nàìjíríà. So tẹ́yìn bá pariwo security, kò fẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ kàn wọ́n. Torí security tó ń tẹ̀ láwọn fúnra wọn gan ó kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ló lọ báyìí o. Traditionalists recommend Oro deity for community security. Punch newspaper ló kà wá. The International Council for Ifa Religion on Sunday called on Yoruba monarchs to embrace the Oro deity to secure their domains. Its president, Fayemi Fakayode, gave this advice during a special program organized by the Council to commemorate the 2024 World Oro Festival. The program, held at the Aseyin Palace in the Iseyin Local Government Area of Oyo State, had the theme "Warning Moral Values, the Role of Tradition and Yoruba Culture." Fakayode said, Oro is a system of securing and protection for the community. Those who do not understand our tradition think it is a thing of darkness. He explained that any Yoruba community that recognizes the Oro deity has the opportunity to live in peace, as evil-minded individuals would desert such environment. He added that the Oro deity could also be used to address electoral crisis, contract killings, economic downturn, and insecurity in the society. Àwọn nǹkan tí wọ́n sọ pé orò ṣíṣe tó dúró lé lórí rèé pé tí àwọn bá gbé orò, táwọn bá ń gbé orò jáde, ó di dandan o kí àwọn agbésùmọ̀mí kí wọ́n sá pátápátá. Ó di dandan káwọn agbésùmọ̀mí kí wọ́n sá pátápátá nígbà tán bá rí i pé gbogbo ìlú ní ò sùn ní òwò, ló jẹ́ pé orò lọ́tùn orò lósì ni wọ́n fi ń jà. Àwa kúkú ń pariwo ẹnu tiwa lójoojúmọ́, à ń pariwo ẹnu tiwa lójoojúmọ́, à ń pe àwọn tó yẹ ká pè. Àmọ́ tó yà wá lẹ́nu ni pé bá a ti ṣe ń pariwo tó yìí dí ọ̀la ọ̀sẹ̀, ọba ò sọ̀rọ̀, jòyè ò fọ́hùn, oníkálukú panu mọ́, kò sẹ́nikẹ́ni tó dá wa lóhùn. Àmọ́ tó dé mi lójú ni pé lóòótọ́ aráàlú ló fẹ́ ní èrò ní àwọn Fúlàní yìí ń gbé, aráàlú lásánlàsàn ni wọ́n ń ṣe léṣe. Ọjọ́ ń bọ̀ lólúwa wí o, ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ kan ó jọ̀ kan torí àwọn Fúlàní yìí ó dàrú tààrà tí wọ́n wà lọ sáwọn ibi táàrò tí wọ́n lọ dọ̀yà àwọn bẹ̀. Kíákíá ni gbogbo ayé á ti gbọ́ wípé ní pàtàkì kan báyìí Fúlàní lọ kà mọ́. Kó wá tó dà bẹ́ẹ̀, kí ló dé gbogbo Yorùbá ò papọ̀ kájọ jàjà yìí wọ́n ṣàfọ̀rọ̀ kájọ ṣe ó tó gẹ́? Enough is enough fún Fúlàní. Àwọn bàbá wa ti suggest, wọ́n ti mú àmọ̀ràn wá wípé ẹ gbà wọ́n láàyè káwọn fi orò káwọn fi dá sẹ̀ríà fáwọn Fúlàní, torí pé bí ìkan bá ń dàrú ládùúgbò táwọn kan ń da àwọn ará àdúgbò láàmú, ẹ jẹ́ kán gbòòrò jáde ńbẹ̀. Ó sì dá àwọn tó ń sọ̀rọ̀ yìí lójú pa wípé báwọn bá bẹ̀rẹ̀ kíákíá lọ̀rọ̀ Fúlàní jí wọn gbé ó kásẹ̀ ńlẹ̀ kó ńlẹ̀ Yorùbá. Èyí ò máa wò pé gbogbo wàhálà ìjọba nígbà míì láti rí i pé ọ̀rọ̀ Fúlàní ìkásẹ̀ ńlẹ̀, kí ló fà á tí ò fi ní nǹkan kan nínú? Jẹ́jẹ́ mọ̀ pé gbogbo iṣẹ́ ológun wa, iṣẹ́ ológun tá a lá gbọ́kànlé, Army ni o, Air Force ni o, kí ló tún kù, Navy, ọlọ́pàá àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ páwọn Fúlàní ajínigbé yìí wà nínú wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, gbogbo iṣẹ́ uniform kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yẹn ni wọ́n wà? Torí pé nígbà ayé Buhari, gbogbo wọn ló recruit síbẹ̀. Yorùbá ní bógun bá jẹ lọ, wọ́n lọ́gbọ̀n àjẹbọ̀. Ogun ti jẹ lọ láyé Buhari, ọgbọ̀n tí wọ́n ń padà jẹbọ̀ báyìí. Gbogbo àwọn tí Buhari kó sínú iṣẹ́ ológun kọ̀ọ̀kan tó fi wọ́n bojú pé ẹ̀yin náà ẹ̀dá ẹgbẹ́ kọ̀ọ̀ràn kẹ́ máa ṣe agbésùmọ̀mí, ẹ lọ nú ẹ jẹ́ ń gbà sí Air Force, ẹ jẹ́ ń gbà sí Navy, kẹ́ lè máa ṣàlámì tó bá fẹ́ ṣe fáwọn èèyàn yín. Ǹjẹ́ mọ̀ páwọn ẹni kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rúgbẹ́ ẹ̀. Ìdí ní ìta fi tí ìṣẹ́gun wọn látọdún yìí, torí kẹ́ ẹ tó plan ẹ̀, àwọn tẹ́jọ́ ń plan gan ara wọn ni, àwọn tẹ́jọ́ ń plan ara wọn ni. Màá fi fídíò sóríṣìí méjì kan hàn wá, mẹ́ta pàápàá mẹ́ta. Ẹni tó ra aṣọ ọlọ́pàá tí yẹn fi ọlọ́pàá jẹun kiri, àwọn agbésùmọ̀mí méjì tó wà ní iṣẹ́ army. Àwọn tá à ń rí fi confirm fún wa pé one, security wa wà porous. Security Nigeria very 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 porous. That is why tí individual fi ń rí àyè àkọ́kọ́ náà kọ́ penetrate wọlé. Àwọn míì wọn á kó aṣọ uniform ní uniform, wọn á kó sọ́rùn. Bákan náà àwọn èèyàn sáṣe ń rí gbogbo àwọn nǹkan yìí. Ẹ lọ sí foreign countries, ẹ lè ráṣọ ọlọ́pàá wọn anyhow, ẹ lè ráṣọ àwọn army wọn anyhow. Bẹ́ẹ̀ táwọn ọ̀daràn ń lò wọ́n rí Nàìjíríà lọ́pọ̀ yanturu, wọ́n dẹ̀ ń wọ̀ ṣiṣẹ́ ẹbí. Ẹ lọ wo most of àwọn Fúlàní tó ń jiyàn gbé yẹn, believe you me, camouflage army lẹ́ẹ̀bà lọ́rùn wọn. Ìmí àwọ̀ tọlọ́pàá, ìmí àwọ̀ ti Air Force. Wọ́n wá fi rán jàlábíà. Ìjọ òmùgọ́ rí fídíò yẹn, ó bà mí lẹ́rù pé ẹ wọ aṣọ army wa lọ́rùn eléyìí, ó fi rán jàlábíà gbọ́rọ̀, ó dẹ̀ wọ̀ sọ́rùn army. Kódà kìí ṣe camouflage, real uniform. Definitely ó lọ́wọ́ àwọn kan nú tí wọ́n wà nípò. Bákan ni wọ́n ṣàṣe rí àwọn aṣọ yẹn. Then to aggravate the case, wọ́n tún lọ gbà nínú wọn sínú àwọn iṣẹ́ ológun yìí. Àwọn yẹn ya ń jíbọn kó, wọ́n ń jí ọta kó, wọ́n dẹ̀ ń rí wọn mú. Àṣírí wa tún gba Buhari kú òǹbẹ. Àwọn wo ni wọ́n ráǹfààní láti máa ta uniform wa jáde? Ọlọ́pàá tó ń mú yìí, ìyẹn dídí sọ ni pé òun ra uniform yẹn 900 plus ni. Ó tún ra ìbọn ọlọ́pàá, ó dẹ̀ fi ń demonstrate kiri ìlú, ó fi operate. Àbí kejì army tó jẹ́ pé ní tí yẹn ń ṣe tiẹ̀ ni pé gbogbo àwọn colleagues ẹ̀ tán bá gbé rifles dání, tán bá ti lè slack pẹ̀lú, ó máa jí gbé ni. Ó lọ tà fáwọn bandits ẹgbẹ́ ẹ̀. Ó dẹ̀ wọṣọ uniform, ó wọṣọ wọn ń ṣiṣẹ́ bí ẹni pé òun ṣiṣẹ́ uniform. Ṣe rí pé aláàkàwà porous nílùú yìí? Ṣe rí pé security wa gan ó lámì, ó lámì gidi tààrà? Wọ́n wá mú wọn, wọ́n rí wọn tán jíbọn kó, tí wọ́n ń jí gbá kó. Ìkan tí ẹwà ó kọ́ ó ní wọn ní disarm òun. Wọ́n gbàbọn tí lọ́wọ́ ẹ̀. Wọ́n kàn fi block ibẹ̀ yẹn ni torí kí YouTube má mú. Àgbọ̀rọ̀ òbọ̀n àmọ̀ta lóyìn. Ṣé kìí ṣe pé yìnbọn pa àwọn tó wà lórí ìdúró? Nígbà tó rí páṣírí òun ti tú, wọ́n wà parade ni. Àṣírí ẹ̀ ó ti wá rí páṣírí òun ti tú, wọ́n ti get òun pé wọ̀nyí lára àwọn bandit ni ẹ́. Ìbọn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú aṣọ military lọ́rùn. Àwọn kan wá fi confidence lọ pé kán gbàbọn yẹn lọ́wọ́ at all cost. Ó mà yarí. Gbogbo wọn pátá lajá wọn lẹ́ni lẹ́yìn tó pọ̀ bọ̀. Bí president tó bá wà ń bẹ́ ò bá ṣọ́ra ṣe, bó bá lóun fẹ́ fèsì Fúlàní, kò ní lò ọ̀sẹ̀ kan. Ṣé ti ríbi tá a ti yàtọ̀ sí wọn? Ṣé ti ríbi tí Fúlàní ti jẹ́ alpha and omega Nàìjíríà? Ṣé ti rí reason Tá a fi lè bá wọn ṣe mọ́. Ṣé ẹ ti rí reason tí kò lè fi sí coexistence kankan láàrin wa mọ́? Because their plan is to eliminate every one of us kí wọ́n jẹ gàba. Wọ́n fẹ́ sọ ìlú wa di ahoro káwọn wá jẹ gàba ń bẹ̀. Ẹ wo àwọn videos mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Make una see am. Una see am. Na lance corporal man be this o. Na 17 NA. Na 17 NA. E thief ammunition. Oh boy, talk wetin na wetin wey
e steal my ammunition. That one no do am. E steal my SF cloth.
You dey hear?
That one no do am. E still steal my fragmented jacket.
Una see am o, na 17 NA.
Why you dey do like this now?
E sell four magazine.
Your this thing, ba, you go
Four magazine. Four magazine na him thief.
You no wan talk true now.
All of us dey together.
If army no forward you, if army no forward.
Na the same unit o, the same 35 battalion, na all of us. See am, all of us, na 35 battalion.
Battalion.
You don lose guard.
Brigade.
See am.
Under 8 div.
See am o. Senior man, lance corporal, Nigerian Army.
If army no do anything.
Wetin e thief for you?
Na magazine.
E thief your magazine.
Yes o.
E thief SF magazine.
30 rounds.
30 rounds loaded. See am, e go sell am go give bandit. See am, see am, e go sell am go give bandit. And na our fellow soldier o. We go think say na our fellow soldier, we no say na enemy wey him be. See am, issue am, issue am, issue am, issue am, issue am, issue am. E don lose guard, na soldier wey don lose guard. Issue am.
Rivers State. I'm from Khana.
From where?
I'm from Rivers State.
Where part of Rivers State?
I'm from Khana.
Which part of Khana?
I'm from Wiakara.
So tell us what you were doing and why we are here.
I was in Lugbo community when they arrested me with some students. They were five in number. So that is what happened.
So why are you dressed like this now? Why are you dressed like a police officer?
Are you a police officer?
Are you a police officer?
No, I'm not a police officer.
So why are you like this?
Answer them.
What do you do for a living?
I drive keke.
You drive keke, so why are you dressed
So why are you on police uniform? Just introduce yourself. Why are you here dressed like this?
It's a fake police. I'm a fake police. I was just there with them when the arrest took place.
You were with them where?
I was with them at Lebo village when they did the arrest.
How did you get the uniform?
I get it from command here. That was 2021 also, yes, 2021, when the place was still at that side.
Where were
When the market was still at the other side.
So you came there with it?
Yes.
And started using it?
Yes.
How many operations have you gone
I've not gone to any operation.
How would you with loaded guns?
I just use it to follow one of my friends to that local community. That is where I was arrested.
To do what?
Who gave you the gun?
I bought it.
Where?
I bought it from a friend.
Who is that person you bought it from?
His name is Boji. We call him Boji.
Where is he staying?
I don't know actually where he's staying, but we meet I bought it at 850,000 naira.
For how much? So how long, how many operations have you taken this rifle?
This is my first operation before they arrested me.
When you bought the rifle, what was the intention why you buy the rifle?
No, nothing yet. No intention.
No, why?
How long have you been using it?
This is the first time I've used it. I use it.
So why did you buy the rifle? Why?
Since 2021.
I keep it.
Using it for the first time.
I keep am for my house. I no even use am sef. I just.
So what about the ID card you're having?
I bought the ID card from here when the market was still here. Eh? I did it here also. I did it here.
When did you buy the gun?
I bought the gun at was 2021.
And you kept it in your house since 2021?
Yes.
You use it for the first time this
Yeah, before they arrested me. Nothing be the
Your name again?
I'm Fred Monday.
The uniform, the arm for.
The arm and the uniform.
I just, it's an impersonation. I just use it to go that there, to go that place.
The Olugbo is where?
This is the first time. Yes, I keep it at the, I no been use am before.
Okay, so how were you arrested?
Yeah, I was arrested at Logo Community.
Doing what?
I was sitting there when the anti-cultism.
With the uniform?
Yes, I was sitting like this when the anti-cultism.
What were the boys doing there before you were arrested?
They were doing a meeting where I was at the backyard.
What kind of meeting?
They were doing their this thing, their school meeting.
What kind of school meeting? Because you were there with them and you know what.
No, I was not exactly at that very particular position.
You are giving them security now. You are giving them security.
Yes, that was it.
They paid you to go and give them security there.
No, that guy tell me say he go give me money, make I follow am go there.
You're part of them because they were doing initiation there, so you're part of them doing initiation.
Which cult do you belong to?
I did not belong to any cult.
So why did you go in there?
Come and take this other
If there is any question.
Ṣé ẹ mọ̀ pé ẹjọ́ àwọn ará bí yẹn kọ́, kì í ṣe ẹjọ́ wọn. Tí security wa ò bá wà porous, kò ní rí bẹ́ẹ̀. Ara nǹkan táwa ń pariwo látijọ́ yìí rèé. Tó bá jẹ́jọba tó wà ńbẹ̀ mean business, wọ́n á ti wá instruct àwọn gbogbo àwọn chief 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 kiri, chief of army staff, chief of defence staff, chief of air staff, pẹ̀lú inspector general of police. Gbogbo àwọn Fúlàní tí Buhari kó wọlé nígbà tó wà ńbẹ̀, tí wọ́n jẹ́ àwọn bandit, go and fish all of them out. Go and fetch them out. Believe you me, wọ́n á wá wọn rí. Ṣé ẹ mọ̀ pé kan ti wà bí ọdún 2 sọdún 3 sẹ́yìn tí wọ́n mú, tó mú ọta ìbọn tó sin sí Dubai, tó mú ìbọn bíi mẹ́ta tó kìbọnú ara armoury wọn ló ti lọ jí, ó dẹ̀ wọ uniform army? Yes, ṣèbí Tinubu, Buhari ló kó wọn wọbẹ̀. Kí ló kàn? Ó kó wọn wọbẹ̀ náà ni pé kán lè máa jí àwọn ìbọn, kán lè máa achieve aim wọn, ẹ̀sà kẹ́ lè máa jálámí, kó ní kálukú lè máa ṣe tóun. Everybody fi di tó dà yìí. But thanks to Governor Zamfara àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí pé sẹ́ẹ̀ àfi kí Fúlàní kó rògbò láti ìjọ́ tí wọ́n ti pa Ṣùbùlù, àjọ náà ti pa ọ̀gbẹ́ni yẹn, òun náà ti sọ pé Túrújì ó ti ń sá kiri. Tọ́lọ́ ń bá wa ṣẹ́gun ní north, tó wá fàbọ̀ forí àwa west ńkọ́? Tó ráwọ̀ òrórù náà lọ́wọ́ kankan. Wọ́n pa kúkúrú, wọ́n pa gúngùn bí. Àwọn north ti wake up sí, wọ́n ń shell wọn gan ní north. Bẹ́ẹ̀ tí bí ń kọ́ ààrẹ níbọ̀dì gbèjà wa ààrẹ o. Ojoojúmọ́ náà ń pa àwọn èèyàn lẹ́kún nílẹ̀ Yorùbá. Ẹni tí ò kàn ní ò mọ̀ o, wàláhì ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run ò ní jẹ́ àríjà wọn. Bó kàn ràn yẹn, ọ̀tọ̀ ní tá à ń fojú rí lójoojúmọ́ ní Nàìjíríà. Emefiele, ṣe é rántí pé ní last year, towards last year náà ni, ṣe é rántí pé ó change owó? Torí pé mo rántí pé mo wà ní Mọ́kà ní last year ni wọ́n ń bẹ̀ lọ ń sọ fún mi pé, "Ah, ọ̀gbẹ́ni, owó ẹ̀ tó bá ní lọ́wọ́ cash, yá tọ́jú ẹ o, àròwó gbà Nàìjíríà o, Emefiele change owó o." That was last year. Tẹ́ ẹ bá wá rántí dáadáa, ẹ rí pé owó yẹn kì í ṣe nǹkan tó circulate dáadáa ń gbà yẹn. Àwọn kan náà kó pamọ́. Bẹ́ẹ̀ mo sọ, àwọn kan ni wọ́n kó owó tuntun yẹn pa, àti 1,000 tuntun, àti 200 tuntun, àti 500. Mẹ́tẹ̀ẹ̀ta tí máa yẹn change nìyẹn: 200, 500, 1,000. Àwọn tó ní agbára tí wọ́n wà ní ìcháàjì owó yẹn, wọ́n dẹ̀ lọ kọ́ warehouse ńlá, warehouse ńlá rẹpẹtẹ báyìí. Wọ́n dẹ̀ kó owó yẹn pamọ́ síbẹ̀. Oúnjẹ la kọ́kọ́, àìmọye warehouses tá ti rí fún oúnjẹ. Ẹ sà, Kí ló dé táwọn tí wọ́n jó lórí wa dájú tó bẹ́ẹ̀ Nàìjíríà nù? Kí ló dé táwọn èèyàn ya ọ̀tá Ọlọ́run tó bẹ́ẹ̀? Ohun tó wúlò fún gbogbo òlu, ẹnìkan individual kan adẹ̀ kó adẹ̀ lọ́kọ́ warehouse, adẹ̀ kó pamọ́ síbẹ̀ tí yóò wúlò fún wọn o. Aráàlú adẹ̀ máa ké, àwọn òdẹ ní kí ẹ̀wọ̀n ní sọ̀rọ̀. Ṣé ká sọ pẹ́sẹ̀ là ń jìyà ẹ̀ ni, àbọ̀lọ́hún mọ̀ọ́mọ̀ máa fi wọ́n ṣe pàṣán náà wà? Torí kò yé èmi. Wọ́n rí warehouse yẹn o, owó tuntun, brand new owó yẹn, wọ́n wrap ẹ̀ pa, wọ́n seal ẹ̀ pa sínú àwọn pépà, wọ́n wá tò bí ẹni tó ń jẹ sí warehouse, wọ́n tò bí ẹni tó ń jẹ. Àwa ní kó yanjú wà ní ọ̀rọ̀ Nàìjíríà, a ní kí solution wà. Gbogbo wàhálà tá à ń jìyà ẹ̀ tẹ́lẹ̀ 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 rí ẹ, a lè ṣe ká má bà wọn, ká má sọ̀rọ̀ fún Tinubu ni, torí òun ló sọ pé òun ló kàn, òun lòun lè ṣe. Nàìjíríà ti bàjẹ́ tipẹ́ kó tó dé. Àwọn tó ti pín ti pín, a kàn sọ ni. Gbogbo wọn ni wọ́n há Nàìjíríà mọ́wọ́, oníkálukú wọn save Nàìjíríà pamọ́ sí báǹkì oníbáǹkì nílùú òyìnbó ni. Àwọn míì rì mọ́lẹ̀ ní Nàìjíríà. Ẹ lọ bí gbogbo olóṣèlú, ẹ tú gbogbo di wọn lórí Tinubu náà. Kò sẹ́ni nínú wọn náà tí ò ní Nàìjíríà lápò nù wọn tán kó pamọ́ síbẹ̀. Ṣé n tá a wá fojú rí ìṣòdà ṣáṣìírí tó tú ìṣògbójúmu ṣó yẹ kí a rí irú ẹ̀? Odindi ẹ wo owó yẹn, báwọn èèyàn ṣe sọ́fà fún ẹni tó kúkú dànù. Aṣọ wà níbi kan táwọn kan lọ save pamọ́ nínú store. Àṣà pàrọ̀ a ní ẹlẹ́jẹ́ bí ẹlẹ́jẹ́ gọdẹ̀ ó yẹ ẹja lọ wò ẹ lọ ẹnu ẹ wò. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ń tẹ́ ẹ bá rí sọ sí, mo fẹ́ rí comment, torí gbà tí mo rí ṣé ó dà kan lu aago lórí mi báyìí, máa wò tó 10 times. Ṣé owó wa lélẹ́yìí tí wọ́n tọ́jú nínú gbogbo warehouse? Owó wa mọ̀ owó yìí. Tá a bá rẹ́ni tó níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tí ò nídìí kan gbé lọ court. Ó yẹ kán fi ìbọn já kálá, kán fi ìbọn já kúlùkùlù báyìí, torí pé ọ̀dájú ẹ̀dá ni. Àwọn èèyàn ń ké, àwọn èèyàn rówó yẹn gbà, ọ̀pọ̀lọpọ̀ kú, àwọn àgbàlagbà ìmọ̀ye ni wọ́n kú dànù sí báǹkì. Yet àwọn kan ni wọ́n kó lọ́lọ́ kó pamọ́. Owó Nàìjíríà dẹ̀ ni wọ́n fi print ẹ̀. Bóyá dẹ̀ mint náà ń pè ní, náà fi mint owó yẹn. Owó Nàìjíríà, owó èmi àti yín, taxpayers. Mo rí táwọn kan sọ̀rọ̀ sí tax ẹ, ṣebí lamẹ́ríkà iye kan làwọn répo kìíní kan. Ẹnìkan sọ pé wọn kì í san school fees, pé wọn kì í san school fees ní Germany o. Ẹni yẹn wà Germany nílùú tàwọn o, òun rán mọ́ òun lọ léèwé o, ìjọba ló ń bóun rán o, ìjọba ló ń sanwó wọn o. Kódà ẹni bá jẹ́ public school, ó ṣàdárúkọ pé ẹni bá jẹ́ kinní kan school ló lọ, ìjọba ti send owó ẹ̀ s'account ẹ̀, bóyá private school, péjọba ti send owó àwọn ọmọ yẹn sínú account àwọn òbí ẹ̀, àwọn òbí àmà wá fi lọ sanwó yẹn school, pé in fact àwọn kì í náwó yẹn tán pàápàá. Kódà pé ìyá Àríkẹ́ ni Yorùbá German children àbí kí nìyẹn pé page ẹ̀, kódà pé inú ẹ̀ ni mo ti wò tẹ́ni yẹn sọ pé wọ́n ń cheat wá Nàìjíríà ni o. Ẹnìkan wá dá lóhùn wípé ṣebí you people are paying tax in Germany. Ẹnìkan tó wá dá lóhùn pé, are you people not paying tax in Nigeria? Tax yín tẹ̀ ń san, ṣùgbọ́n àwọn kan ló ń kówó ẹ̀ náà, but tax táwọn ń san lu òyìnbó, àwọn fi ń ṣe táwọn ará táwọn tó ń gbé bẹ́ẹ̀ rí tọ́dẹ̀ wúlò fún wọn. Obìnrin tóbìnrin bìnrin bá lè fọ́nbù tó jáde síta pé nílọ́dọ̀ àwọn o, àwọn kì í sanwó iléèwé ọmọ àwọn, ìjọba ló ń bá wọn rán ọmọ school. Tani wá sábà lè jáde ń bí? Ó dà pé láwọn tó bá lọ private school, àwọn táwọn bá fọmọ sí private school, ìjọba san owó wọn tó ń san, wọn á san s'account àwọn wá mówó yẹn láti fi lọ san school fees àwọn ọmọ yẹn. Yes, ó dà pé gómìnà yẹn ṣe sọ nìyẹn. Tí ìbá sọ̀dọ̀ yá Àríkẹ́ ni mo ti wò.
Yorùbá German Children àbí German Child ló pe title page ẹ̀. Tápọ́dọ̀ woman ẹ̀ mo ti wò. People are paying tax in Nigeria, but kí náà fi ṣe? Gbogbo tó yẹ kán fi tax wa ṣe àárí. Àwọn kan ló gbà náà kó lọ personal account, but ìlú òyìnbó lóòótọ́ tax wà ń bẹ̀, but àwọn arábẹ̀ enjoy owó wọn, wọ́n ń rí báyìí pé kan báyìí náà fowó àwọn ṣe. Iná wọn kì í lọ, omi kì í lọ, gbogbo ẹ̀ kì í lọ, títì wà okay, gbogbo security 100% perfectly okay. O lè rìn jáde anytime tó bá wùn ẹ́. Gbogbo olóyìnbó tèmi ti ń lọ, ìgbẹ́ bá bọ́lẹ̀ ní airport, ẹ máa rí mọ́tò tó máa gbé yín dé destination yín. Ẹ̀yin ẹ bọ́lẹ̀ láago 1 òru Nàìjíríà, kẹ́lẹ́ ń bọ̀ làbẹ́òkúta, wọ́n á wá onítọ̀hún tì, wọ́n á fi papọ̀ pé àwọn ẹbí àfetígbọ́ ni kò ti land. But kò rí bẹ́ẹ̀ láwọn other countries. Ó ṣàṣe òṣèlú náà sá lọ àwọn jẹ̀kúrẹ́dí kọ̀ọ̀kan rí. Bí mi ò wọ original plane rí, èmi náà ṣáwọ́ àwọn kọ̀ọ̀kan, mo dẹ̀ rí bí ó ṣe ń rí. Ẹ́ mo rí bó ṣe ń rí. Bàbá bọ́lẹ̀ lóru, a máa rí mọ́tò taxi tó máa gbé wa débi tá à ń lọ. Tẹ́ẹ̀dẹ̀ máa rí títì tó máa lọ bí ẹni pé àárọ̀ ni wọ́n wà. Iná lè yẹyẹyẹ yìí, ẹ máa máa rí mọ́tò tó ń lọ tó ń bọ̀. Nígbò táwọn kan máa ṣiṣẹ́ àárọ̀, kan máa ṣe tọ̀sán, kan máa ṣe talẹ́ ni mọ́jú, torí pé there is security. Ṣe bí owó tó yẹ kán fi ṣe security fún wa, ẹ wo tán fi ṣe. Àní store ni wọ́n lọ kọ́, store ńlá. New note yẹn, wọ́n dẹ̀ lọ store ẹ̀. Ti irọ́ tí mò ń parí gbá play ẹ̀.
This is not funny. This is not funny. You see your country. See our country. Oh. All the money that's supposed to be in bank, some people just gather it somewhere and keep it somewhere. They will just go there and pack their own. The one they just need for their own family and their own entire group or something like that. See, see, that's new note. Nigeria new note they kept somewhere else in so-called Nigeria. Shit.
Má bá mi ṣú ẹ̀ tí n bá sọ̀rọ̀ lẹ́lẹ̀ lórí jọ. Ṣé ẹ̀ ń rí warehouse yẹn nìyẹn o, warehouse. Ẹ wo, ẹ wo kì í ṣe ordinary paper lẹ́ wò yẹn o, kì í dẹ̀ ṣe rice ni wọ́n store yẹn o. Tí kì bá ṣe pé èèyàn kan ti ya wèrè, ẹ̀jẹ̀ títa sọ́pọlọ ẹ̀, roll mélòó ló fẹ́ wò? Ẹ wo, ẹ wo, ẹ look at our money. Roll mélòó ló fẹ́ ná tán tí ikú máa fi dé? Àwọn ọmọdọ́mọ ẹ̀ mélòó, how many generations ẹ̀ mélòó ló fẹ́ rélé iná? And the worst part ni pé north ni, north náà lẹ́ẹ̀tì ríru ẹ̀. Àwọn northerners ló pọ̀ jù nínú àwọn criminal act. Àwọn náà, nítorí pé àwọn náà wà níjọba púpọ̀, they have much much access to our money in this country. Ṣé ìlú tí wọ́n ti ń ṣerú eléyìí, ìlú bí a máa develop náà? Look at our money. Very heartless people. Ẹ wo orú, ẹ wo tó ṣẹlẹ̀. Ṣé lè ṣe é gbọ́? Ṣé ń tà ń wò ìṣó ṣe é rí? Ṣó yẹ ká máa rírú ẹ̀ nílùú tó jẹ́ pé the citizen cannot even afford three square meals in a day? Three, one, two, three, oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́, the citizen cannot afford it. Ó tiẹ̀ tí rẹ̀ yọkan jẹ lójúmọ́ náà, kí nìyẹn ti dúró? Ó tí rẹ̀ yọkan jẹ lójúmọ́ ẹ́, ṣó tí rí ẹyọ kan jẹ lójúmọ́, ká tó wá sọ pé mẹ́ta? Ìlú tírú ẹ̀ ti wá ń ṣẹlẹ̀, ṣó yẹ kí àwọn ẹni èpè kan lọ start irú owó báyìí pamọ́? Look at it now. Ẹ wo 1,000, 500, 200, 200. Ẹ wò bí wọ́n bí pé textbook àwọn ọmọ school tán fẹ́ pín. Ṣáà gbọ́dọ̀ sọ pé owó lè lè ṣó ṣe gbọ́. Ẹnìkan ló máa burst warehouse yẹn o. Is this a normal thing in this country?
Ẹ wá ní kí ìlú yẹn dà, ẹ wá ní kí security wà, ẹ wá ní kí Fúlàní má fẹ́ kú síbẹ̀. Ṣé bí bákan làwọn tó store ilé ìṣe ní access sí? Ṣé ìlú tí a ti ṣàánú ara wa lẹ́ní ká sì dúró, ká sì máa jọ ṣe wọ́n Nàìjíríà? Northerner ni o, northerner, north ni wọ́n ti rí eléyìí o, north ní store, so in the store, look at our money. How many billion lẹ́rò pé wà bí eléyìí? How many billion? Ṣé ẹ gbàgbé pàtí Buhari kọ́kọ́ wọlé, the same northerners náà ni àwọn tí wọ́n lọ gbẹ́ sàárè tán, lọ ralẹ̀ òkú, wọ́n lọ ralẹ̀ tán sin òkú sí ìtẹ́. Kò sí tán fẹ́ fi tẹ́yẹ̀ ṣe o. Wọ́n gbẹ́lẹ̀, wọ́n gbẹ́lẹ̀, wọ́n rí dollars wa, dollars tán jí kó àti náírà Nàìjíríà, wọ́n rí mọ́ bẹ́ẹ̀, wọ́n sin bí ẹni sin òkú. Àwọn ọdẹ cemetery yẹn náà lọ blow alarm. The same northerners ìtógbẹ́sọ́kèwé nǹkan. Irú ìlú tó ti ń ṣe bẹ́ẹ̀ lẹ́ní kí wọ́n Nàìjíríà yẹn máa lọ, kó lè lọ o. Mo doubt ẹ̀. Ìdí ni pé it is only corruption that is ruling us in this country. Irú ìlú bẹ́ẹ̀ ò lè fara rọ̀. Ẹ wo béèyàn kan ṣe dájú. Ó lè jẹ́ ẹgbẹ́ kan, ó lè jẹ́ ìjọ kan, ó lè jẹ́ odindi èèyàn kan lẹ́ni tó ṣe irú nǹkan báyìí. Nígbà wo náà fẹ́ máa náwó yìí? Owó tán store pamọ́ ẹ̀, ṣé tó bá pẹ́ kò ní bàjẹ́? Láyé Buhari kan ṣo yẹn náà ni wọ́n bust ẹnìkan, òun dídì lọ kọ́ warehouse báyìí náà ni o. Ó wá ní kọ́lọ́dẹ kan máa ṣọ́ ìyẹn, ló ń fóun ₦10,000 lóṣù. Ó dẹ̀ sọ trillion of naira, kò dẹ̀ mọ̀ pé owó lòun ṣọ́. Ó sábà pé warehouse ni tọ́tọ́ AC sí pàápàá. Bíbélì sọ pé aṣiwèrè kó ọrọ̀ jọ nígbà tí ò mẹ́ni tó máa ná. Ṣé ilé ṣoríire pẹ̀lú tán kójọ yìí? Oríire dànù ẹ̀. Tẹ́ bá ráwọn tó sọ pé a fẹ́ pín, believe you me, kì í ṣe pọ́n déédéé jí láàárọ̀ tán sọ pé ẹja pín. No, no, wọ́n ti bàlú yẹn jẹ́ jìnnà ni. Ìtí northerners dẹ̀ ṣe bẹ̀ ní jóun. Níjọ́ ò lẹ ti gbọ́ rí pé Yorùbá di ó jẹ́ terrorist? Ìjọ́ ò lẹ ti gbọ́ rí? Àwọn náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Àwọn kan ní Boko Haram, àwọn kan ní ISWAP, àwọn kan ní Fúlàní herdsmen, oríṣiríṣi náà sọra wọn. Bí ẹ páwọn nìkan náà ní Nàìjíríà. Wọ́n bá dẹ̀ ríran míì tó rí tó rúùlù pẹ̀rẹ́ bí ò ṣe ní rí ṣe náà máa máa wá kiri. Kó sàjá wọn, kó sàjá wọn, kásà máa ṣe rákàdédè fún wọn, kásà máa ṣẹrú wọn. Bí Yorùbá bá sọ pé enough is enough, bẹ́ẹ̀ ni o, no going back, no going back ni. Yorùbá ò parọ́, because a lè máa jẹ́ kó ju wa máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń fi rá wa lára yìí. I couldn't imagine. With immediate effect, kí ìjọba investigate owó yẹn, kán dẹ̀ confiscate gbogbo ẹ̀ pátá. Ní tó kàn bá mi nú jẹ́ ni pé tán bá wá gbà náà nǹkan, ṣó fẹ́ change life wa ni? Ṣáà fẹ́ rí lára wa ni? Ìbójú wa la fi rí. Windfall ni wọ́n ń perú eléyìí ní country. Windfall, owó tá a plan fún rárá, tó kàn déédéé dé lójijì, tó jáde bí ìjì náà ń perú eléyìí. Ó dá mi lójú pé n tó wà nílẹ̀ tẹ́mi ń wò yìí kò lè less than 1 trillion. Ẹjẹ́ àbùkéré bẹ́ẹ̀, torí láàrin ẹ̀wọ̀n 1,000 tuntun odindi àti owó tó 1,000 tuntun tó ṣẹ̀ ṣe ń sìn, ó wà nú ẹ̀. Láàrin ẹ̀ 200 wà bẹ́ẹ̀, láàrin ẹ̀ 500 wà bẹ́ẹ̀. Bale 1,000 kan is 100,000, 10 is 1 million. Nínú pálí, nínú pépà kọ̀ọ̀kan tẹ́rí tán wrap yìí, ṣé kò ní ju mẹ́wàá mẹ́wàá lọ nú ẹ̀fẹ̀ ṣe ń wò yìí? Kò ní ju bale mẹ́wàá mẹ́wàá lọ. Àbẹ́ ẹ̀ wo lẹ̀kẹ́ wẹnu ọkọ ni. This one no be ṣeré-ṣeré náà. Àwa sọ pé a jẹ gbèsè.
Eléyìí ò ti san debt wa náà. I don't want to believe that owó lélẹ̀ tí ìgbà sáwọn èrò tí mo rí àti write up tí mo rí lé lórí ẹni wọ́n ní kọ́ epistle lé lórí báyìí tí mo rí ni north ni wọ́n ti rí north. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Fúlàní ò dẹ̀ gbọ́n àwọn yẹn tí wọ́n àwọn ò tiẹ̀ jáwọ́, wọ́n ní dandan àfi káwọn bá tiwa jẹ́ níṣẹ́. Oní tírélà kan kò ní burú fún ẹni bá máa bú mi kó bú mi o, inú tèmi dùn sí o. Mo rí oní tírélà kan, bí yẹn ti mutí ni o, bí yẹn mọ̀ọ́mọ̀ ni o, bínú bí ni pé gbogbo ìwà tán ní kẹ́yìn Fúlàní ìmáwùlẹ̀ ṣe wù tẹ́ ń kó express. When we say this road is an express, Yorùbá máa pè ní ojú ọ̀nà márosẹ̀, ojú ọ̀nà tí ó sì pé mo fẹ́ park kí n tọ̀ rárá o, mọ́tò akùnjáde bíi express náà pé. Fúlàní dẹ̀ mú ẹran, wọ́n dẹ̀ fi gba gbogbo títì báyìí, wọ́n dẹ̀ kó ẹran, wọ́n fi block gbogbo ọ̀nà, kò wá síbi tí tírélà máa gbà. Tírélà yẹn kò tiẹ̀ wojú ṣe o. The man round on every one of them. Ó kódà bí Fúlàní gan dúró wèrè yìí, Ọlọ́run ló mọ ọrú ẹni wa tírélà yẹn, ó torí ẹ̀ ti gbálẹ̀ burúkú dànùdànù, kò ṣàánú wọn rárá. Tẹ́ ẹ bá wo bó ṣe wa tírélà yẹn, kódà kí Fúlàní dúró á padà nù, torí ó kó fún àwọn màálù yẹn tán ráúráú ni. Ẹ̀yin ọmọ àlè gbogbo yìí. Ó kàn dùn mí pé màálù ló kó fún, ká ní Fúlàní ló fún jẹ tán bẹ́ẹ̀ ìbá dáa, torí àwọn màálù yẹn ò mọ nǹkan kan. Ibi wọ́n darí wọn sí ni, ibi wọ́n darí wọn sí ni. Ṣùgbọ́n kò sí tẹ́ lè fi gba omi jẹ lójú Fúlàní ju kẹ́ ẹ pa màálù ẹ̀ náà lọ. Màálù tán kó lọ ṣe ọṣẹ́ fáwọn èèyàn, bó jẹ́ èèyàn ló ń fẹsẹ̀ ara ẹ̀ rìn bọ̀, tàbí tó jẹ́ mọ́tò kékeré ni wọ́n ń wà bọ̀, níbo ni wọ́n fẹ́ gbà nínú tútí Fúlàní pa yẹn? Tẹ́lá yẹn ò wojú ṣe, ó hànú bọ̀ ni, ó dẹ̀ fún wọn jẹ tán straight. The way tó fi kó fún wọn báyìí, kódà Fúlàní bẹ́ dànù sígbó áká ní Fúlàní ẹ̀ dúró ní ọmọ mọ́láwìrì ìbá bá ń kán lẹ́sẹ̀, kínú mi dùn gan. Ẹ wo fídíò yẹn, àwọn máa bá play fídíò yẹn. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé àánú àwọn màálù yẹn ṣe mí, torí pé kí làwọn mọ̀? Olórí burúkú tó kó wọn sọ́nà láàárín títì express pé kí wọ́n máa nìṣòwò, ẹ máa nìṣòwò, ẹ̀yin ní first class citizen, ẹni kó wọn sọ́nà nǹkan bò ló wà. Ṣé wá rẹ́ni tó ní tírélà yẹn tí ó bá ṣọ́ra, tí mọ́tò ẹ̀ bá lọ dákú síbì kan tí mọ́ Fúlàní bá kì í, wọ́n á gé bí ẹni gé ẹran súyà ni. Torí màálù tẹ́mìrì tó pa yìí kì í ṣe 10. Bí multitude wọn ṣe ṣùjọ yẹn ló ṣe fún wọn jẹ tó. Tí mọ́tò ẹ̀ bá lọ dákú síbì kan pẹ́rẹ́ báyìí, tó bá mú wọn á pè wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ní tó máa máa ṣẹlẹ̀ leléyìí, tó máa máa ṣẹlẹ̀ rèé, torí pé wọ́n ti ń trigger bínú aráàlú. Nǹkan ṣe yìí lánàá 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 yìí lánàá, mo sì dúró fún wọn bíi one hour. The same thing ní Jẹsàn, Sunday Jẹsàn, mo ń lọ sí Ìlàrò, bá ṣe kọjá Dangote, bá ṣe kọjá the last trailer Dangote báyìí, a ṣe wà gbèsè màálù yẹn. Mo kàn ní tí Fúlàní yẹn bọ́ sáàrin títì tó direct wọn báyìí, àwa need láti park. Nígbà tó ká àbúrò mi láàárọ̀, fa fóònù yọ, ah, kí ló dé? Àwọn màálù yẹn á wọ 3,000. Mo bí ti ń kó wọn bọ̀, wọ́n kàn jọ látọ̀nà gbogbo báyìí, ó wá máàcì wọn lọ. Nígbà tá a kà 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 tó sú wa, àbúrò mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kàn fa fóònù yọ nígbà Bọ̀dá mi, a ní láti record àwọn ilé ẹ́ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, l'Ógùn State. And the funniest part ni pé ọ̀nà yẹn o, ọ̀nà tí mọ́tò máa ń gbà gidi fáwọn tó àwọn onítòkùn, everybody ló ń gbà bẹ́ẹ̀ o. Bí nǹkankan bá ṣe màálù wọn, wọn á ní wọ́n pa màálù àwọn. Ṣé ojú títì tí mọ́tò ti ń rìn ni màálù yẹ kó tó gbà? Because àárín torí pé ó ní tí wọ́n fi ṣe màálù ni wọ́n láwọn dà tí wọ́n fi ń jí àwọn èèyàn gbé. Tó bẹ́ẹ̀ bá ní kán padà sínú igbó, wọn ò ní gbọ́. Níṣe ló dàbí pé kẹ́ ẹ sọ pé kán stop àti máa gba owó lọ́wọ́ àwọn èèyàn, pé gbogbo Fúlàní padà sínú igbó. Ló ṣe jẹ́ pé tó bá against wọn máa hit ẹ̀. Ìjọba tó bá against wọn ò ní rí ìjọba yẹn ṣe. Ọba tó bá against wọn kò ní pẹ́ lórí oyè, torí àwọn nọ́mbà wà pa. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dìde kẹ́ wá nǹkan ṣe sí. Àwọn olóró ti sọ tiwọn o. Wọ́n ní ìjọba gbà wọ́n láàyè, àwọn afọ̀rọ̀lé wọn já àníkàn tiẹ̀ já dànù. Ìbá àṣọrò, ìbá àṣegún, ìbá àṣàfà, ìbá àṣe pásítọ̀, ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun lágbára láti gbàgbára lọ́wọ́ Fúlàní, you people are welcome. Kílẹ̀ tí ẹ̀ gba freedom lọ́wọ́ wọn. Ìtò wá ṣalága gbogbo ẹ̀ ni pé, having said all these points, I am convinced that it is high time for Yorubas láti máa lọ lé. It doesn't work. One can see it. Fulani has taken over virtually everywhere in Nigeria. Àwa ò dẹ̀ ṣẹrú, ọmọ aládé ni wá. A lè máa dúró ká máa ṣẹrú nìṣó, àbí ká máa faradà ìnira àti ìpayín keke àtẹkún ní gbogbo ìgbà tí Fúlàní gbédé, tí wọ́n ń polówó ẹ̀ fún ìdílé kọ̀ọ̀kan. Ọlọ́run ò ní jẹ́ kí ìdílé tiwa rà ń bẹ̀. Àwọn ìdílé kan ti rà ń bẹ̀ gan o, tó jẹ́ pé breadwinner wọn, Fúlàní ti gbé, ó ti gbowó lọ́wọ́ owó tó ti pa. Ẹ lọ bí àwọn family Mr. Owólabí léèrè. Ó ṣàṣe òṣe Mr. Owólabí ṣà ní impact tó play nínú family wọn kó tó wá láti Amẹ́ríkà pé òun fẹ́ wá hotel, òun fẹ́ wá dáṣẹ́lẹ̀ sílùú. Kí ló burú nu kéèyàn lówó kó wá dáṣẹ́lẹ̀ sílùú ẹ̀, kọ́mọdé máa jẹ, kágbà máa jẹ? But as soon as tó bá ti bẹ̀rẹ̀, ó máa di well attractive to Fúlàní, kán dẹ̀ jí gbé lókù. Àìmọye ìdílé tán ti palẹ́kún bẹ́ẹ̀ tí wọn ò ní remedy sọ̀rọ̀ ayé wọn mọ́. Àìmọye ìyá tó jẹ́ pé wọ́n ti gbé ọmọ ẹ̀ tí ìyá yẹn ò survive ẹ̀ mọ́, tó jẹ́ bó ṣe bá lọ nìyẹn. Àìmọye bàbá tó ní stroke tó dẹ̀ kú bẹ́ẹ̀. Ṣé ká máa wò bẹ́ẹ̀ lọ? We have to do something. Táwọn olóró bá láwọn offer, why not? Káwọn bá fẹsẹ̀ sí pé ó yá, oníkálukú ẹ̀fọn síta nílẹ̀ Yorùbá, ká tiẹ̀ practice yìí oṣù kan, káwo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ṣáwọn Fúlàní ìyá sáàbì wọn á sì dúró. Mo ṣe wá ẹjọ́ kan tá a máa rí táwọn kan máa dìde, tọ́ máa láwọn ń tàwọn o. Ohun táwọn fẹ́ ni pé kán gbà wọ́n láàyè, àwọn fẹ́ comb gbogbo inú igbó ilẹ̀ Yorùbá pátá, tọ́dẹ̀ máa pínra wọn, táwọn kan máa wà ní ìcháàjì gbogbo inú igbó Ogun State, àwọn kan máa wà ní ìcháàjì gbogbo Ọ̀yọ́ State, Lagos State, lọ títí lọ bẹ́ẹ̀, kódà títí mọ́ Kogi àti Kwara. Gbogbo àwọn inú igbó yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, wọ́n máa sin òkú àwọn Fúlàní agbénipa, wọ́n máa sin wọn lórí ara wọn báyìí, torí kò sínú igbó kan tí wọ́n wà, kò sínú igbó tí wọ́n wà. Ẹ bá ní apanumọ́ ká máa bá a lọ bẹ́ẹ̀, well, so be it. Kọ́ lọ ṣàṣọ wa mẹ́ bá a gúnyán ní odó, bá a ṣe pẹ̀lú èpo ẹ̀pà, ẹni máa yọ ayó. Bá a ṣe lọ ló le tó yìí, àwa tí wọn ò ní rí gbé, wọn ò ní rí wa gbé, tógun wọn fi máa lọlẹ̀. Atẹ́gùn ìjì kan ló jà wá, ìjì kan náà á dẹ̀ tún gbé wọn padà lágbára Ọlọ́run. Èmi kàn ní pé kí n gbóhùn síta láti fi sọ fún àwa tí a wà nípò wípé ohun táwọn olóró ìsọ yìí, àbá mi ní kẹ́ fún wọn láyè.
Ìgbòho náà, ẹ prevail sí Tinubu kan jẹ́ kí Ìgbòho wálé. Ẹnìkan ṣoṣo tí mo mọ̀ pé Fúlàní bẹ̀rù láyé, Ìgbòho ni o. Tí wọ́n mọ̀ pé Fúlàní bẹ̀rù, Ìgbòho ni. Ẹ bá wa bẹ̀ wọ́n kàn fi Ìgbòho lẹ̀kùn, kàn jẹ́ kó wálé, kí Ìgbòho wọlé nígbà tó wùn, kó jáde nígbà tó wùn, ká dẹ̀ máa announce ẹ̀ tó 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 tó, kí Fúlàní máa gbọ́. Wọn á wá máa ẹ̀wọ̀n kó ló gbò wọnú ilé tí eku jẹ ọba sí. Ẹ bá ara wọn ẹ mo ti rí rí táwọn eku yẹn wáyé fúrú fúrú, wọ́n sá lọ nìyẹn o. Bó ṣe rí gan nìyẹn. Bá a bá ṣe bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá gbòmìnira o. Ọlọ́run ṣe dáadáa fún wa. Yes, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá mi dá sí orí ọ̀rọ̀ Owólabí. Èní ni final day lágbára Ọlọ́run, torí pé wòye ọ̀la owó yẹn á ti dá account Owólabí pẹ̀lú ògo ẹ̀. Ẹ̀ ẹ̀ rántí orúkọ ọmọ náà mọ́, gbàgbé orúkọ ẹ̀ báyìí. Lágbára Ọlọ́run, láti ọ̀la lọ máa send owó ẹ̀ sí ìyẹn ọmọ tí ó rescue ẹnìkan nínú ọmọ ìyá Joshua, nínú ọmọ tí òun àti ọmọ ìyá Joshua tán jọ wọnú omi. Ọmọ náà, Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí lọmọ yẹn jẹ́ ẹ o. Lágbára Ọlọ́run ọba mi show picture ọmọ yẹn. Lágbára Ọlọ́run ọba, ọlá yìí òun àtìyẹ́ máa settle wọn lọ́la lágbára Ọlọ́run. Mo ti invite wọn kí wọ́n wá sí studio wa lọ́la. Lójú gbogbo ẹ̀yin èèyàn, máa transfer ní mi ní fún wọn cash torí security tara wọn. Kódà máa sọ ẹ má mi ATM dání o, má mú kankan dání o, ẹ ṣáà máa bọ̀. Kówó yẹn dúró dè yín lé l'account yín. Ntẹ́ bá dáadáa lọmọ Nàìjíríà ní kẹ́ fi ṣe, tó bá wù yín kẹ́ lọ fi rà, lókòwò tó bá wù yín kẹ́ fi dá. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́ẹ̀rí wa, tẹ́ mọ́ wa lójú, tẹ́ ń bá wa dá sí bókú ṣe há tó yìí, mo tún sì ráwọn tó fún wa lówó léni léni léni. Mo sì gbà láti lánàá, mo gbà láti ìjẹta la gbà kankan, ṣùgbọ́n lánàá àtẹni mo gbà láti ẹ títí dọ̀la. Iyekíye tí bá ti rí máa rò papọ̀, máa transfer sí wọn. Mo mọ̀ pé gbogbo tó ń jọ́rọ̀ ìyá Joshua, mo bọ́ rí nìyẹn. Ká dẹ̀ move on lókù. Ọlọ́run má ṣàṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wètò ìbò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.